Ẹ tún káalẹ́ o ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbi tí ẹ bá ti ń gbọ́ mi àti àsìkò tó bá ń bá kálukú tàbí títa kálukú ń tẹ́tí sí láti gbọ́. Àwọn Yorùbá ní àmọ́dún òjìnà kẹ́ni mọ́ mébù tuntun jẹ. Ẹ ó ó ó ó ó ó ẹ rí i pé lénìí mo upload fíìmù kan. Òní ní ọjọ́ Wednesday on the 4 January 2023. Lénìí elénìí yìí, mo ti drop fídíò kan. Èmi ni mo tó ń síré ṣe lálẹ́ yìí. Ṣe rí bí ogun ọba kó ìlú kan, ọ̀rọ̀ ní tẹ́lẹ̀ ẹbẹ̀. Gbógun ọba sì ní kó mọ́, ọ̀rọ̀ náà ní tẹ́lẹ̀ ẹbẹ̀. Ọ̀rọ̀ tó bá yẹ kí a fi àárọ̀ sọ kò gbalẹ̀, àfi ká sọ láàárọ̀ kùtùkùtù ọ̀. Òun ló fa bí àwọn fídíò mi ṣe fẹ́ máa tẹ̀léra wọn, fẹ́ máa tẹ̀léra wọn. Òní ní ọjọ́ kẹrin, ọjọ́ Wednesday, ọjọ́ kẹrin oṣù kìíní ọdún. So àwọn nǹkan yẹn ó ń súnmọ́ra wọn, súnmọ́ra wọn, súnmọ́ra wọn. Ṣe mọ̀ pé wàhálà yẹn ti pọ̀ jù? Díẹ̀díẹ̀ náà láti máa rí ẹrù yẹn kúrò lórí ara wa díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣe rí, tó bá jẹ́ wípé gbogbo wàhálà tá a ṣe lórí Yorùbá Nation, tó bá jẹ́ pé one quarter rẹ̀, one quarter ẹ̀, tó bá jẹ́ òun la ṣe lórí restructuring ni, wàláì tí à ń tá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́ ni ìbá máa ṣẹlẹ̀. Ẹ dẹ̀ pé kí n ṣáà wò, ṣe mọ̀ wípé gbogbo onígbó ti dágbó sí méjì káàkiri? Tó bá ṣe wípé restructuring là ń mú mẹ́nu, gbogbo strength, gbogbo agbára tá a fi jà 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 lórí Yorùbá Nation yẹn, tó bá ṣe pé restructuring la gbámú, àwọn ọmọ kàjé ní North, àwọn náà máa bá wa pariwo restructuring, torí ìyà ni Fúlàní fi ń jẹ àwọn náà. Àwọn kan wà tá à ń pè ní kádàrà. Àwọn náà wọ́n ti máa sunkún pé àwọn fẹ́ restructuring. Àwọn kàjé kàjé, àwọn náà bẹ́ẹ̀. Àwọn kan wà tá à ń pè ní gbárí, àwọn náà bẹ́ẹ̀. Àwọn ará Màídúgùrí, wọ́n yàtọ̀ sí Fúlàní. Ẹ rí ìlà wọn, ẹ bá ti rí ìlà wọn, ẹ sì rí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà yìí ni wọn ò bá ti máa bá wa pariwo restructuring, báwọn fẹ́ restructuring. Nígbà tí bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ogun ìbá ti dé. Ogun ìbọn kọ́, ogun àjà kọ́, ogun ìjà kọ́ ni mò ń sọ. Ogun tí ìbá dé ni wípé nígbà tí Táyé ń pariwo restructuring, tí Kẹ́hìndé ń pariwo restructuring, tí Ìdòwú ń pariwo restructuring, Tálàbà ń pariwo restructuring, àwọn politician wa ò bá wà first láti máa pariwo restructuring yẹn lórí campaign wọn, pé táwọn bá débẹ̀, àwọn ò restructure, táwọn bá débẹ̀, àwọn ò restructure. Ṣùgbọ́n àwa náà bùkán jà jù lójú mi, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé mọ̀ pé nígbà tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ náà, lèèyàn ṣẹ̀ṣẹ̀ máa ronú, lèèyàn ṣẹ̀ṣẹ̀ máa ronú pé mistake wo la ṣe, kí là bá ṣe, kí ni ibo la ti ṣi ẹsẹ̀ gbé. You cannot give what you don't have. What you don't have, you cannot give. Tó bá wá jẹ́ wípé ẹ rí i pé àwọn èèyàn kan wà, àwọn bàbá wa kan wà tó jẹ́ pé gbogbo ayé ló máa ń listen sí wọn. Ẹ rí i pé náà ti kọ́kọ́ bá wa gbé restructuring dání.
Ṣùgbọ́n nígbà tó yá, Yorùbá Gani Adams náà, restructuring làwọn náà gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ti gbé restructuring yẹn dání, tí wọ́n dẹ̀ mọ̀ wípé tí a bá lè rí yẹn gbà, tó mọ̀ pé 80-85% problem wa ó ti solve. Wọ́n ń bá wa fà, wọ́n ń bá wa fà ńgbà yẹn, kó tó di wípé àwọn èèyàn push wa, àwọn èèyàn push wa ni. Chief Sunday Igboho tó jáde, kò lóun jáde pé òun fẹ́, ìgbà tó jáde gan, kò lóun jáde pé òun fẹ́ gba Yorùbá Nation, kò lóun jáde pé òun fẹ́ gba Yorùbá Nation. Ní tí Chief Sunday Igboho jáde lé lórí ni pé òun fẹ́ gba àwọn èèyàn òun kúrò nínú àdánwò, òun fẹ́ gba àwọn èèyàn òun kúrò nínú ìrẹ́jẹrẹ́ta, òun fẹ́ gba àwọn ènìyàn òun kúrò lọ́wọ́ ikú, òun fẹ́ gba àwọn èèyàn òun kúrò lọ́wọ́ àwọn rapist. Ní tí Chief Sunday Igboho gbé dání nìyẹn. Àwa Yorùbá yìí náà láti tí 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 tó fi dọ̀rọ̀ Yorùbá Nation. Ní kété tá a ti mẹ́nu bà Yorùbá Nation ní àwọn èèyàn kan ti withdraw, ṣùgbọ́n máa pe àkíyèsí wa sí wọn. Ẹ dákun torí Ọlọ́run, látijọ́ tá a ti ń pariwo Yorùbá Nation, tá a ti ń jà, tá a ti ń bú ọba, tá a ti ń bú jóyè, tá a ti ń bú sójà, tá a ń bú ọlọ́pàá, tá a ń bú every other person. Ẹ dákun, àwọn bàbá wa tí mo fẹ́ dárúkọ yìí, ẹ bá mi sọjọ́ tẹ́ ẹ gbọ́ tí wọ́n bá wa dá sí i. Àwọn bíi bàbá wa Wọlé Ṣóyínká, bàbá wa Fálànà àti bàbá wa Afẹ́ Babalọ́lá, ṣé wọn ò sí ní ilẹ̀ Yorùbá ni? Ẹ dákun, látijọ́ tá a ti ń pariwo, tá a ti ń ké, àwọn èèyàn kan wà táwa náà mọ̀ pé bàbá influence ni wọ́n ní láyé. Ok, ṣerú Wọlé Ṣóyínká tẹ́ ẹ ti fànyà àti bàbá ọba rẹ̀, ọba tiẹ̀ gangan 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 tó nígbàgbọ́ lórí, tó gbé bíi igbákejì Elédùmarè, tẹ́ ẹ ti bú, tẹ́ ẹ ti ṣépè fún, tẹ́ ẹ ti ṣe gbogbo ẹ̀ fún, ṣé ibi tẹ́ ẹ ti ń ṣépè fún ọba tiẹ̀ yẹn, ibẹ̀ ló máa gbórí sí kẹ́lẹ́ bá ló ń support Yorùbá Nation? Ṣé Afẹ́ Babalọ́lá, irú ibẹ̀ yẹn ni ó máa gbórí sí pẹ̀lú gbogbo ìpìtẹ́ ẹ̀ṣẹ́ fún ọba tìlú tiẹ̀ náà? Àbí bàbá wa Fálànà? Nínú gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, tá a lè rí tó bá wa dá sọ̀rọ̀ Yorùbá Nation? Kí wá nìdí pàtàkì tẹ́ ẹ fi mọ̀ pé wọn bá wa dá sọ̀rọ̀ Yorùbá Nation? Àkọ́kọ́, gbogbo àwọn tí wọ́n lè rí àwọn bíi tọ́gì ní àwọn tá à ń bú yẹn, tí wọ́n bá pẹ̀lú wa, ó ti di pé wọ́n ń pẹ̀lú ọ̀bọ jáwúra nìyẹn. Àwọn èèyàn máa rí wọn pé, ah, báwọn eléyìí ṣe ní education tó, ẹ wo ibi tí wọ́n lọ tora wọn mọ́. Ẹ dákun torí Ọlọ́run, kí á wá irú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, tó bá jẹ́ pé àgbègbòdì, kírú bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kó bá wa dá sí, kírú bàbá wa Òṣèmàwé kó bá wa dá sí, kírú bàbá wa Olúbàdàn kó bá wa dá sí, kírú bàbá wa Aláké ilẹ̀ Ẹ̀gbá kó bá wa dá sí, kírú bàbá wa Àkárìgbò nírẹ́mọ kí wọ́n bá wa dá sí, kí gbogbo àwọn èèyàn tí mò ń dárúkọ yìí, tí ó jẹ́ wípé irú wọn yẹn ni àwọn United Nations lè listen sí. Nínú gbogbo àwọn tí mò ń dárúkọ yẹn, kò sí ẹni tí ò lè influence one thing or the other lọ́dọ̀ United Nations. Àwọn tó ń lè dúró tí ok, ẹ gbọ́, ẹ rántí pé bàbá wa Gani Adams, wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn àwọn nǹkan kan jáde, wọ́n sọ àwọn nǹkan kan.
Wọ́n pè wọ́n láti United Nations. Gbogbo irú àwọn bẹ́ẹ̀ yẹn tí United Nations lè reckon pẹ̀lú, wọn ò bá wa dá sí i, torí láti bẹ̀rẹ̀ láti gbé gbági. Ẹ má bínú jàre. Láti ìbẹ̀rẹ̀ láti gbé gbá igi. Mo kàn ń ṣàlàyé eléyìí ká lè mọ̀ pé nǹkan tó fúyẹ́ la gbé dání tẹ́lẹ̀ ni o. Ẹ wo àwọn tí wọ́n wá wà ní diaspora, weight wọn ṣe mọ̀ wípé ìgbà táwọn kúkú wọn yọjú sílé, wọ́n ní weight, ṣùgbọ́n àwọn ò sí níbí, àwọn ò sí níbí, wọn ò sí Nàìjíríà. Bọ́n ṣe ń náwó ni wọ́n ń nára, ni wọ́n ń ṣe gbogbo tó bá yẹ kí wọ́n ó ṣe. Ṣùgbọ́n àwọn èèyàn kan, àwọn United Nations, sorry, tí wọ́n lè listen sí, wọ́n rí wa bíi ṣe ọlọ́mọdé, wọ́n rí wa bíi ẹranko. So mentioning of Yorùbá Nation, àwa ń jẹ́ kó sound like militancy group kan tàbí àwọn thug group kan. N tó ti dà lójú àwọn èèyàn nìyẹn. Tẹ́lòmíì bá gbọ́ orúkọ Yorùbá Nation, yóò fẹ́ lè sábọ́ sí abẹ́ bẹ́ẹ̀dì, torí wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ọmọ wa rádaràdàn kan, àwọn ọmọ tí wọn ò bí, tí wọn rẹ́ ni bí wọn, wọ́n rí tí wọ́n ń dánwò sí àgbàlagbà, sí ọ̀tọ̀ òkùlú, sáwọn bàbá wa, sáwọn aṣíwájú wa. So tí wọ́n bá ti wá gbọ́ orúkọ Yorùbá Nation, ó wá máa ń sound bíi pé àwọn militancy, àwọn militant group yẹn nìyẹn, àwọn thug yẹn nìyẹn. Ìdí rèé tí mo fi fẹ́ béèrè question kan lọ́wọ́ gbogbo wa. Gone are the days tí ẹnìkan kan máa dìde pé báyìí la máa ṣe, tẹ́lẹ̀ pé gbogbo wa náà ti gbà. No, kéèyàn fi inú konú káfíìrò mérò eléyìí tá a fẹ́ gbé dìde padà tí ó fi ṣeé ṣe nìyẹn. Kí Táyé ó mú mọ̀ràn tiẹ̀ wá, kí Kẹ́hìndé ó mú mọ̀ràn tiẹ̀ wá, kó má jẹ́ pé ẹnìkan la kàn ń worship. We are not here to worship anybody. We are here to handle what we want reasonably. So question tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ wa ni pé, ẹ dákun ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ rí i pé wọ́n ti bà orúkọ Yorùbá Nation yìí jẹ́? Tá a bá wá rí i pé lóòótọ́ wọ́n ti bà orúkọ Yorùbá Nation yìí jẹ́, ẹ̀sìkìsà, ǹjẹ́ kò yẹ ká change orúkọ yẹn báyìí ká tó bẹ̀rẹ̀ eré tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí? Mo ń béèrè ní o. Mo fẹ́ káwọn èèyàn, ẹni tí ò bá lè pè mí, kàn send voice message. Ẹni tí ò bá lè send voice message, nínú comment wọn kí wọ́n give advice tiwọn pé ṣé orúkọ yẹn, ibi tá a bàjẹ́, ibi táwọn ọmọ tọ́ọ̀gì bàjẹ́ dé yẹn, sáàsì tún lè rí orúkọ yẹn fi gba nǹkan gidi mọ́, àbí ká wo orúkọ míì tí ó wúlò fún wa, tí ó jẹ́ tẹrú tọmọ, tí ò ní sínú pé group ẹnìkan ni mò ń bá lọ, tí a wà á create structure, tí structure wà bẹ̀rẹ̀ láti ward, táwa jẹ́ kí wọ́n mọ̀ pé ìwọ tó o bá ń ṣe orúkọ tá a bá padà pé yẹn, ward meeting rẹ fẹ̀kàn tẹ́lẹ̀, àwọn olóṣèlú ti fún wa ní map bíi tí wọ́ọ̀dù kọ̀ọ̀kan wà. Wọ́ọ̀dù táwọn olóṣèlú ń lò yẹn náà làwa náà máa lò tó wà lọ́ndà local government kọ̀ọ̀kan. So aláti wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé òkè, kó tó di pa àbẹ̀rẹ̀, go back to your ward and register. Excuse me, eléyìí ẹ jẹ́ ká register ní, ẹ jẹ́ ká register ní wọ́ọ̀dù wa. Kódà ẹni tí ó ṣàṣìwájú, ẹni tí ó sọ lórí wa, wọ́ọ̀dù kan ló ti wá, local government kan ló ti wá, state kan ló ti wá, country kan ló ti wá. So ó gbọ́dọ̀ lè identify wọ́ọ̀dù ẹ̀.
Ọ̀rọ̀ Yorùbá Nation ni mò ń sọ o, pé ṣe ká change ẹ̀. Now, tí gbogbo wa bá ti padà sí wọ́ọ̀dù wa, ńgbà tí wọ́ọ̀dù bá ti dúró, wọ́ọ̀dù náà ni ó form local government, local government ni ó form state council, state council ni ó form federal council. Àwọn bàbá wa tí wọ́n wà ní diaspora, ẹ jẹ́ kí wọ́n máa ràn wá lọ́wọ́ ni. Gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n bá lè ṣe nígbà tí ò ní sí pé ẹnìkan ń kó owó jẹ mọ́. Ṣe mọ̀ pé tí structure bá ti wà, tí àwọn olóyè ẹgbẹ́ yẹn wà, tá a yan àwọn olóyè ẹgbẹ́ yẹn, tó jẹ́ wípé kì í ṣe chairman nìkan ló ń rí alert, treasurer rí alert, secretary ń rí alert, whereas they are not from the same local government, they are not from the same state. Ìyẹn láwọn national yẹn ni mò ń sọ yẹn o, torí pé àwọn tí wọ́n bá máa become national officer wa yẹn, wọ́n á choose wọn ìkọ̀ọ̀kan láti state ẹ̀ń tá a bá máa fi head wọn, àwa tó oyè yòókù lábẹ́ kó dúró gẹ́gẹ́ bí association gangan gangan tàbí organisation kan tó lẹ́sẹ̀ ńlẹ̀. Téèyàn bá tọwọ́ bọ̀wé láti join wa, láti darapọ̀ mọ́ wa, gbogbo òfin ẹgbẹ́ wa ti bind lórí ẹ̀ nìyẹn. Aláǹfààní àti lè pàṣẹ fún, torí nínú fọ́ọ̀mù tá a máa tọwọ́ bọ̀, mo ti sọ lẹ́ẹ̀kan náà, nínú fọ́ọ̀mù tá a máa tọwọ́ bọ̀, ibì kan wà ńbẹ̀ tí a ti sọ wípé bíi pé a fi àwọn right kan lẹ̀ fún ẹgbẹ́ yẹn lórí wa. Gbogbo ẹgbẹ́ náà ló máa ń ní. Mi kàn mọ̀ bí mo ṣe fẹ́ describe nǹkan tá a fẹ́ kọ yẹn, but nǹkan yẹn yé mi dáadáa. So ẹnu time tí ó kù ńlẹ̀ ń sìn ẹ̀ sísà, Ọlọ́run ní ṣe wá lórí burúkú o. Òṣèlú ni ẹ jẹ́ àfi ṣe o. Àtíkù ò gbọ́dọ̀ wọlé mọ́ wa lọ́wọ́ tàbí Òbí o. Ọlọ́run mọ̀ ní jẹ́ ká rí ìparun. Àtíkù ò gbọ́dọ̀ wọlé mọ́ wa lọ́wọ́ pẹ̀lú Òbí. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bá yín dúpẹ́ kan o, ọpẹ́ ayérayé ni. Ẹ dákun, ẹ ní kí n ṣáàwò ẹ ṣe. Bàbá yín Ayọ̀ Adébánjọ àti bàbá yín Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn méjèèjì, kò sẹ́nì kankan nínú wọn tó adopt Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ mọ̀ pé ó yẹ ká lọ gba ìlú ká kọ́kọ́ máa jó ni wípé àti Ayọ̀ Adébánjọ o àti bàbá Ọbásanjọ́ o, ààrẹ nìkankan nínú àwọn méjèèjì tó adopt Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìdí ọpẹ́ wa ni wípé látọdún tẹ́ ti mọ Ayọ̀ Adébánjọ, àtọdún tẹ́ ti mọ Ọbásanjọ́, tá lọ̀kan nínú àwọn méjèèjì adopt rí tó wọlé? Ọbásanjọ́ wà lórí oyè gẹ́gẹ́ bí president orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí president orílẹ̀-èdè. Polling booth wọn, wọ́n lose ẹ̀, wọ́n lose polling booth wọn. Wọn ò lè win ní polling booth wọn níbi tí wọ́n ń gbé ládùúgbò. Kí ẹ lè mọ bí wọ́n ṣe ṣe dáadáa sádùúgbò tó. Àwọn awáwí, àwọn kan wá ń bínú pé à olò èmi náà ti ẹ̀ kọ́kọ́ ń bínú pé à ó lọ, wọ́n lọ adopt Òbí, wọ́n lọ. Ẹ mọ̀ pé kò sẹ́ni táwọn adopt tí wọlé. Ibi tá a ti dúpẹ́ nìyẹn. Ọlọ́mọ̀ọ́mọ̀ ṣéèfù wa ní wípé nínú àwọn méjèèjì o, kò sẹ́nì kankan tó adopt Aṣíwájú Bọ́lá Ahmed. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, Ọlọ́run ò ní bá ayọ̀ yín jẹ́, ojú sì ní tì wá. Ẹ dákun, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Àwọn ọmọ kan tí wọn ọ̀rẹ́ ni bí wọn, wọ́n ti ń bú mi lórí pé mo ti ń sọ̀rọ̀ Tinubu. Ṣùgbọ́n ṣé èmi tí mò ń sọ fún Ìbà Gani Adams pé àwọn èèyàn bá gbójú bẹ́ẹ̀ lọ, kò gbọdọ̀ dáhùn. Sẹ́mi ni àwọn ọmọ tí ò rẹ́nu ẹni bí yẹn tí èmi ni wọ́n máa sọ̀rọ̀ sí tí wàá dùn mí. Nígbà tí mo mọ iye èèyàn tó ti pè mí láti ẹnu àná dè ní, láwọn alálùbáríkà èèyàn, láwọn èèyàn tí wọ́n jẹ́ èèyàn, àwọn èèyàn tí wọ́n ń jẹ́ ènìyàn, tí mo mọ iye àwọn èèyàn tó ti pè mí, tí mo mọ iye àwọn èèyàn tó ti send voice message sí mi, tí mo mọ iye àwọn èèyàn tó ti send message sí mi, tí mo mọ iye àwọn, ah, Ọlọ́run, ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ fún ìfẹ́ táwọn èèyàn fi hàn. Mo dúpẹ́ pé àwọn èèyàn ò rí pé àbówó olóṣèlú lọ́rùn mọ́ Sokoti lójú. Mi ò lówó kankan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹnì kankan o. Bí mo dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí n bá ti gba owó lọ́wọ́ olóṣèlú kan pé mo fẹ́ tẹ̀lé, ó kù mí, ó kù Ọlọ́run, ó kù ilẹ̀ Oòduà. Tó ṣe yín bá ti lọ gbowó lọ́wọ́ olóṣèlú kan. Ṣùgbọ́n àwọn tí ò lórí, àwọn tí wọ́n lórí tí wọ́n rò, tó bá ti lè sọ anything contrary to their own, ó ti cross the carpet nìyẹn. So ẹ dákun, torí Ọlọ́run, mo fẹ́ bi wá: ṣé àárí orúkọ Yorùbá Nation yẹn bí orúkọ tá a ti bàjẹ́? Tá a bá rí bí orúkọ tá a ti bàjẹ́, ẹ jẹ́ a drop ẹ̀, ẹ jẹ́ a mú orúkọ míì. Ẹ jẹ́ ká wá wá àwọn èèyàn kànrìnkànrìn ńlẹ̀ Yorùbá pẹ̀lú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ bíi mélòó kan tẹ̀yìn náà mọ̀ wípé owó kọ́ ló lé wa débí. Àwa organize àwọn bàbá bàbá yẹn tí wọ́n níláárí yẹn, á wàá jọ lọ bẹ̀ gbogbo àwọn ọba. Bàbá, àwọn ọmọ tí wọ́n ń bù yín yẹn, bí àwọn ṣe rí nínú mọ̀lẹ́bí tí wọ́n nìyẹn o. Inú wa dẹ̀ dùn pé ẹ̀yin náà rí i pé gbogbo ìgbà tí wọ́n ń bù yín là ń bá wọn fà á, ṣùgbọ́n a ti wà nù wọn, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe mọ́ ni. Ìdí nìyí tá a fi yẹ ojú irú wọn sìn. Ìdí nìyí tá a fi jẹ́ orúkọ yẹn mọ́, kẹ́ ẹ mọ́tò máa rí wa bíi the same set of people tó ti ṣépè fún yín, tó ti bú yín, tó ti tẹ̀ yín mọ́lẹ̀, tó ti fà yín lásọ. Ká wá máa lọ dọ̀bálẹ̀ ọwọ́ time tó kù yìí tá a fi ṣe election yìí, ká fi yẹn fèsì election, torí pé Ọlọ́run ní jẹ́ orí burúkú ọba wa. Orí burúkú ni bí Òbí tàbí Àtìkù bá la Aṣíwájú Bọ́lá Ahmed o. Orí burúkú tó tó ò sí o. Hey, Ọlọ́run ní jẹ́ kó rí burúkú bá wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé nǹkan kan tí ẹ wà tẹ́ ẹ fi ń bú Aṣíwájú, ẹ̀yin náà ti ẹ̀ ronú pìwàdà, ẹ ti ẹ̀ search conscience yẹn, béèrè lọ́wọ́ ara yín pé, ah, Aṣíwájú tí mo máa ń bú, tí mo ń bú lórí owó yẹn, kí ló ṣe fún mi gangan gangan gangan? Ọ̀rọ̀ owó tí mò ń pariwo lórí ọ̀rọ̀ ẹ̀ yìí, èwo ni mo mọ̀ sí? Ah, ìgbà tá à ń pariwo ti fẹ́ kú ní àgbẹ̀ ara, ṣé dókítà rẹ̀ ni èmi ni tí mo fi mà bí dókítà rẹ̀ ló pè mí kalẹ̀ tó sọ pé situation health ẹ̀ ní? Ẹ jẹ́ á search inú ara wa. Ẹ má jẹ́ àrí rí i pé gbogbo àwọn tá a jọ ń ṣe Yorùbá Nation tí wọ́n bá ti padà sídìí òṣèlú ń sìn, ẹ má jẹ́ àrí pé àwọn tó ti wówó lọ nìyẹn. Owó kọ́, a nídìí wọn láti back wa láti lè gbà ń tá a bá fẹ́ gbà. Mo sì ń sọ fún yín wípé kò yẹ kó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lára láti bàbá tiẹ̀ wàá lè pẹ́ tán bá a ṣe ń fọ́ yẹn, torí pé kò sí òfin ní Nàìjíríà. Kò jẹ́ kí n rí nírí pé n tá a mú dání tá à ń fà yẹn, ó lè ṣe é fà kíákíá. Àwọn ìlú tí wọ́n ń tẹ̀ lófin gan, ó ní iye ọdún tí wọ́n ń lò lórí ẹ̀ ká tó wá ṣe fún wa pé àwọn tí wọn ò bìkítà fófin, àwọn tí wọn ò rán anybody, kò kàn wọ́n, ìgbésí ayé anybody ò kàn wọ́n. Ìgbà tó yẹ pé ìgbésí ayé tí wọ́n gan rùn bí ìgbẹ́ ni, ìgbésí ayé anybody ó ṣe wá kàn wọ́n. Ẹ dákun, mo fẹ́ ká ronú àròjinlẹ̀. Ẹ mọ̀ pé mo ń ṣe fídíò yìí léraléra léra, bó ṣe ń ká mi lára sí ni.
Mo sáfẹ́ ká get ara wa convinced, ká fi àwọn ọmọ olórí burúkú kọ̀ọ̀kan tí wọ́n rẹ́ ni bí wọn tí wọ́n ń sọ something negative yẹn, ká fi wọ́n sílẹ̀. Fẹ̀kàntẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní PVC, torí wọn èrò ọkàn wọn ni pé àwọn ò rí Yorùbá Nation gbà, àwọn ò rí Yorùbá Nation gbà. Wọn ò fẹsẹ̀ ẹ̀yìn délé báwa kan ṣe ń fọkàn fẹsẹ̀ ẹ̀yìn délé. Wọn ò fẹsẹ̀ ẹ̀yìn délé. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ní PVC lọ́wọ́, kò sí tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n àwa kọ̀ọ̀kan tá a ní PVC wa lọ́wọ́ ńgbà tí èsì paṣẹ gbà lánàá ni, ẹ jẹ́ á fi ìbò wa gbé Aṣíwájú Bọ́lá Ahmed débi ayọ̀ rẹ̀ o. Ibi ayọ̀ rẹ̀ láyọ̀ wa o. Òun la lè pè lọ́wọ́ kan náà gìrì pé ibi tí Dr. Sunday Igboho wà yẹn, àfẹ́ ń bẹ̀ mọ́ títí next week, tí ó dẹ̀ ṣe fún wa. Òun nìkan ni o. Ẹ sísà wà láìtàláì, òun nìkan ni. Bẹ́yìn bí gbogbo ẹni tó ń gbọ́ mi, gbogbo ẹni tó bá láròjinlẹ̀, ó mọ̀ pé òun nìkan ni, kò sẹ́lòmíì mọ́. Tí ò bá wá sẹ́lòmíì mọ́, tó bá jẹ́ pé òun nìkan ló lè yọ irú Sunday Igboho, tí kò tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ Sunday Igboho nìkan ní ọ̀kọ̀ọ̀kan yanjú fún wa ná, ṣé kò yẹ ká máa jó, ká máa yọ̀? Àbí bí ló yẹ ká fi san fún ọmọkùnrin yẹn ni? Sọ yẹ kó ọmọkùnrin yẹn ó kú sórí mo ṣe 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 yẹn ni? Ẹ dákun, ojú ò ní tì yín. Ẹ̀yin èèyàn mi, ẹ má wí pé ọ̀rọ̀ mi pọ̀, ẹ má rí mi gẹ́gẹ́ bí òjò o. Èmi náà yìí sojo o. Tí n bá jẹ́ òjò, àsìkò tí mo gbójú jáde yẹn, mi ò lè gbójú jáde o. Mi kì í sojo o. Ẹ wò dáadáa pé àwọn tí wọ́n rówó rà bọn, tí wọ́n rówó ẹrẹ̀tù, tí wọ́n rówó ra kàyá, tí wọ́n rówó ra AK-47, tí wọ́n rówó ra AK-49, tí wọ́n rówó ra machine gun, ẹ wo ọdún tí wọ́n ti wà lẹ́nu ogun yẹn o. Self determination yìí náà ni o, kò tí ì tẹ̀ wọ́n lọ́wọ́ o. Ìwọ tó bá wà níbì kan tó mọ̀ pé o ò máìdí kí ikú ó wáyé, ìwọ lè jáde kó wá máa fa wàhálà o. Àwa táwa reasonable, ẹ jẹ́ káwa rorí wa wípé ibi tọ́rọ̀ dé lónìí yìí, béèyàn bá ń sáré kóun ó mọ̀ tẹ́, tó bá tẹ́, kó mọ sáré kó mọ̀ kú lókù o. Ẹ̀yin èèyàn, ẹ dákun torí Ọlọ́run, láti òní lọ, mi ì fẹ́ kẹ́ ẹ bú bàbá wa Professor Banji Akíntóyè. Mi ì fẹ́ kẹ́ ẹ bú wọn mọ́. Mi ì fẹ́ kẹ́ ẹ bú wọn mọ́. Ọlọ́run ló lè sọ pé ẹni báyìí ní ó kó wa délẹ̀ lérí. Wọn kì í sọ Ọlọ́run, èèyàn ni wọ́n. Gbogbo èèyàn ló dẹ̀ lè ṣàṣìṣe. Mi ò fẹ́ ká sọ wọ́n di ọ̀tá ọmọ Yorùbá, torí bó ti wulẹ̀ orí náà sá, àwọn náà ṣàfi ìgbà kan fọkàn wọn sìn wá. Nígbà tí ọwọ́ ọmọdé ọba bá àjàgù, a ní kò sí tá a jẹ tí ètán tọrọ wá dànù, tọrọ wá dànù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìfẹ́ kẹ́ ẹ bú ẹnikẹ́ni mọ́. Ẹ má bú Onítìrí, ẹ má bú Chief Sunday Igboho, ẹ má bú bàbá wa Professor Banji Akíntóyè. Wàláì, gbogbo ìyànjú ayé ni wọ́n gbà, ṣùgbọ́n a ti kọ́, ó possible kò jẹ́ pé a ti kọ́ pé àwọn kọ́ ni wọ́n kó wa délẹ̀ lérí. Tá a bá ti wá kọ́ bẹ́ẹ̀, agbára wo lẹnìkan nù wá ní láti yí ìpinnu Ọlọ́run padà? Ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ sí ní bú wọn, tí a bá tó ní ìdí irú nǹkan míì báyìí lọ́la, àwọn èèyàn máa bẹ̀rù àti jáde láti síwájú o, torí pé Wọ́n ti mọ̀ pé ẹni tí Yorùbá ọba ta ni wọ́n máa bọ́ kó lè sanra kan lè bá a rí ta dáadáa. Tán bá bọ́ dáadáa, yóò yó, á sanra, àwọn tó fẹ́ rà ó rí nǹkan kówó lé lórí. Ẹ má jẹ́ ká fi ibi sú wọn o. Ẹ jẹ́ ká gbà pé àsìkò Ọlọ́run ni ò tó. Ẹ jẹ́ ká gbà pé ìgbà tí wọ́n dá fún wa ti ré kọjá. Ẹ jẹ́ ká gbà pé omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Ṣe rí ìpàdé wa ń sìn? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nǹkan méjì ló kù tá a máa ṣèpàdé lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí ni mò ń sọ o. Nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe pàtàkì jù láyé, òun ni bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ṣe wọlé olórí orílẹ̀-èdè yìí. Ẹ dákun, ẹ wo Kánò, mi ò rírú ẹ̀rí láyé mi. Ẹ wo Kánò lónìí. Ìdí tí ẹ fi kankan kékeré hàn yín lórí ọ̀rọ̀ Kánò, ẹ wo. Ṣe rí Kánò nìyẹn o. Bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Kánò kọ́ ló ti wá o. Ìyá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Kánò kọ́ ló ti wá o. Wọn bára Kánò tán o. Ẹ wo ohun tí Kánò ṣe, ẹ wo èrò ní Kánò. Àwa jẹ́ àwa tá a gbádùn rẹ̀, tọ́lọ́ ń bá jẹ́ ó débẹ̀ tán, ajá wa láàní tẹ̀lé. Èmi gbà pé mi fẹ́ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ni o, torí ntọ́lọ́run ó ṣe, ó ti ṣe. Ẹ kúkú pariwo jù bẹ́ẹ̀ lọ nígbà primary náà. Ẹ nígbàgbọ́ pé kò lè wáyé. Ẹ tún ṣe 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 ṣe, ọ̀kan lára àwọn ọmọ rẹ̀ tó sọ di vice president, ẹ tó dojú wọn kọ́ra wọn. Even nígbà tí gbogbo àwọn èèyàn sì ń withdraw fún wọn, vice president ò withdraw. Mi ò bú wọn o, torí ibi tá a bọ́rọ̀ Yorùbá dé sìn, wàláhì, a nídìí láti búra wa mọ́. A kàn nídìí láti máa tọ́ra wa sọ́nà ni. Ibi tí èèyàn bá dẹ̀ ti ṣe mistake, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pé ó ṣe mistake mi báyìí. Ìyẹn ló fi jẹ́ wípé tí ẹ̀ bá tó fẹ́ wáyé ńjọ́ mi, yóò máa correct ara ẹ̀. Àwọn tí wọ́n bá gbọ́ wípé a dá vice president lẹ́bi lórí ìgbésẹ̀ tí wọ́n gbé láti díje against ẹni tó gbé wọn jáde sáyé rí. Àwọn èèyàn kan wọ́n ní òsín tó burú mẹ́ pé kálukú ló ní right tiẹ̀, ṣùgbọ́n ìyẹn Nínú ìwé òṣì tí wọ́n kọ́ wa lẹ ti ń rí yẹn o. Nínú ìfọmọlúàbí ṣe ti Yorùbá, ìjọmọlúàbí ti Yorùbá kò fààyè gba nǹkan tí vice president ṣe yẹn. Òun ló délẹ̀, òun ló délẹ̀ yẹn sí. Wọ́n ti wá di ẹni tó jẹ́ pé bí wọ́n bá sọ̀rọ̀ kan sìn, wọ́n mọ̀ bá wọn túnú ẹ̀ báyìí ni. Kí ló fà á? Torí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ó dẹ̀ ṣeé ṣe kínú wọn ti mọ́ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ju àwa yìí gangan lọ. Ṣùgbọ́n ẹni mistake táwọn bá ṣe, wọ́n rí bí mistake. Mistake táwọn bá ṣe, wọ́n á ní àhẹ́ a ti sọ àti kò jáwọ́, kò jáwọ́, fẹ́ rẹ́yìn ọ̀gá ẹ̀ náà ni. Ìdí nìyí tá a fi ń sọ kí àwọn ẹlòmíín náà ò fi lè kọ́gbọ́n níjọ́ iwájú pé èèyàn ò kì í rìn bẹ́ẹ̀. Bí èèyàn bá rù níbù, èèyàn ò fi kọ́ nǹkan. Nígbà tí èèyàn bá lọ ọlọ gégi lóko, ọlọ igi tẹ́ fi dáná, ṣebí ẹ mọ̀ pé tá a bá gégi, tá a bá dì tán, à á kọjú ẹ̀ wájú ni. Ṣùgbọ́n ìwọ tó bá rù ní gbùngbùn, tó wá kọ igi tó gbórí ẹ̀ sáàrin, tí igi wà báyìí, tí igi wà báyìí, ìwọ náà ti mọ̀ pé ó fi kọ́ nǹkan nù gbò, ó fi kọ́ nǹkan. Torí ìdí èyí, mo bẹ̀ yín, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo tún fẹ́ bẹ̀ yín o. Màá máa pariwo ọ̀rọ̀ ẹ títí dẹjọ́ election ni o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin àti ọmọọṣẹ́ yín, ẹ yọ́nú síra yín. Ẹ ti ẹ̀ rántí pé ìgbà kan ti jọ wà táàrin yín jọ ń dùn rí, ẹ̀yin àtàrẹ́gbẹ́. Ìgbà kan ti jọ wà rí táwọn èèyàn ráàrin yín wọ̀. Ìgbà kan ti jọ wà rí tó jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ kúrò Nàìjíríà, Arẹ́gbẹ́ lẹ́ gbé ẹgbẹ́ lé lọ́wọ́. Bàbá àtònímọ́ní ọ̀tá tànámànà, ẹ yanjú ọ̀rọ̀ yìí kí n tí ń dùn, kí n tí ń rún ọ̀tán lẹ̀. Election ló tún ti súnmọ́ yìí. Kódà kó tiẹ̀ wá jẹ́ 1,000 èèyàn péré ló ń tẹ̀lé wọn. Ṣé bẹ́ẹ̀ rẹ̀ election Ọ̀ṣun? Ṣé bẹ́ẹ̀ rí iye tí wọ́n fi lára wọn? Iye tí wọ́n fi lára wọn kò mọ̀ tó 500. Election ètò Ọlọ́run ni mò ń sọ, òkè sí eléyìí o. Election tí ẹni tó kúrò lórí oyè àti ẹni tó gorí oyè sìn tí wọ́n fà ń jọ sí. So tó bá jẹ́ pé 1,000 èèyàn ní Arẹ́gbẹ́ kó dání tí wọ́n máa gbèjà ọ̀gá wọn, tí wọ́n máa gbèjà ọ̀rẹ́ wọn, tí wọ́n máa gbèjà aṣíwájú wọn, tíjà yìí bá parí, tí wọ́n bá tẹ̀lé ọ̀gá wọn lọ sí ọ̀dọ̀ ọ̀gá tiẹ̀, tí wọ́n tẹ̀lé ọ̀gá wọn dìbò fún ọ̀gá àtọ̀gá wọn, ẹ dákun, kí ló burú ń bẹ̀? Bàbá, ẹ̀yin náà Arẹ́gbẹ́, bàbá Arẹ́gbẹ́, ẹ̀yin náà ẹ má ṣàṣejù o, ẹ má ṣe àṣejù o. Àṣejù ọ̀pọ̀ ní kẹ́yìn báwọn bẹ́ẹ̀ tí ẹ rí tẹ́bà tí ó bá lógun bẹ́ẹ̀ tí ẹ rí níjọ́ tó bá yíwọ́, àṣejù náà pọ̀ ni wọ́n padà sọ o, ni wọ́n padà sọ o. Ẹ má ríra yín bíi ìtàkùn tí ò ní jẹ́ kí erin ó gòkè àlọ o. Bí òkè ọ̀bá lọ bá màmá, kò sí nǹkan tó sọ pé kí màmá ọmọ lọ bá òkè o. Kò sí nǹkan kan tí yóò sọ pé kí màmá ọmọ lọ bá òkè o. Ọlọ́run ò ní yà yín o, ojú ò ní tì yín o. Gbogbo àwọn èèyàn tí ò fẹ́ kí àárín yẹn ó tó, Ọlọ́run ó dojú tì wọ́n o. Títò àárín yẹn, Ọlọ́run ó fi dojú tì wọ́n o. Bàbá wa Gani Adams, ẹ wà ń bí lórí ẹ̀yin náà ti bóyá bẹ́ẹ̀ bá ti ẹ̀ wò, àwọn èèyàn ó ti sọ fún yín lórí ọ̀rọ̀ bí mo ṣe sọ̀rọ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ tìyín náà. Mo ti sọ gbogbo tí mo lè sọ fún wọn, ṣùgbọ́n ẹ̀yin náà ni mo fẹ́ bá wí báyìí. Bàbá, kò sí àtóbímọ́sẹ̀ bá wí. Ẹ̀yin náà ẹ gbàgbé ọ̀rọ̀ àná, ẹ̀yin náà ẹ gbàgbé ọ̀rọ̀ àná, kálẹ̀ rẹ́ni bá ṣeré. Bókè ọ̀bàbá màmá, ẹ jẹ́ kí màmá náà ò bókè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò, tẹ bá ní ẹ ní tẹ̀lé wọn, tí ẹ bá wọlé, wọn ò ní máa ń pàtì yín mà.
Tẹ́ ẹ bá lẹ́rìí tẹ̀lé wọn, tẹ́ ẹ tẹ̀lé wọn, tí ẹ padà wọlé, wọn ò ní mọ̀ impact yín mà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbà kíjà ò parí, tẹ́ ẹ tẹ̀léra wọn, gbogbo tó bá rí ó ṣẹlẹ̀, wọn ní fojú aburú wo ẹ̀yin mọ̀. Bàbá, ẹ̀yin náà, bí Ìbà Gani Adams bá tẹ̀lé yín, tẹ́ ẹ bá lọ ṣubú, wọ́n á nítorí pé kò tẹ̀lé ni pé àṣejù yín náà pọ̀, ebi gbogbo ayé ló bẹ̀yìn bẹ̀yìn ẹ bẹ́ẹ̀ gbọ́. Ẹ̀yin méjèèjì ní ẹjọ́ rò, ẹ̀yin méjèèjì ní èébú wà fún èébú àlọ́ níta hún àbọ̀ níta náà. Ẹ ṣé bọ́mọ Yorùbá jọ ní gbogbo wa? Kí ló dé? Nígbà tí èsì pé ẹgbà ìyàwó ara yín, nígbà tí èsì pé dáadáa ò ti jọ payín pọ̀ rí, dáadáa ti jọ payín pọ̀ rí. Ẹ jọ̀ọ́, ẹ má wo ọ̀rọ̀ yín níran. Election ò tó oṣù 2 mọ́, election ò tó oṣù 2 mọ́. Èmi ń pariwo, mo pariwo nínú fídíò tó lọ, mo pariwo nínú ètò lọ lẹ́yìn ẹ̀ náà. Ó níbi tí màá pariwo mọ́ o. Èmi ò lówó o, ẹnu tí mo ní náà ni mo fi ń bá yín sọ̀rọ̀ yìí o. Mo sì sọ pé tí n bá fi gé obì fún yín, ẹ má jẹ́, ṣùgbọ́n tí n bá fi bá yín sọ̀rọ̀, ẹ rò lẹ́ẹ̀mejì o. Mi ò sọ pé gbogbo ọ̀rọ̀ tèmi náà ló rí sílẹ̀bù tán o, ṣùgbọ́n ẹ tún rò, ẹ tún rò. Tí n bá bá yín sọ nǹkan kan, ẹ tún rò, kẹ́ tó wá fọgbọ́n àti yín náà kó pé ah, ṣé ń tẹ́lẹ̀ bá mi sọ sí bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ gún gbé wò síra wọn. Ẹ jọ̀ọ́ o, ojú ò ní tiwa o. Ojú ṣe rí Yorùbá Nation, no going back ni o. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé orúkọ Yorùbá Nation yẹn kọ́ là á padà jẹ́, ṣùgbọ́n ká kọ́kọ́ tẹra mọ́ṣẹ́ bí ẹni tá a padà jẹ́ tí ó padà fààyè gba orúkọ tá a fẹ́ jẹ́, bó ṣe jẹ́ èyí tá a ti ń jẹ́ iná la fẹ́ jẹ́, bó ṣe jẹ́ míì la fẹ́ jẹ́, ẹni tí ó padà fààyè gbà, ẹ jẹ́ á ṣiṣẹ́ tí ó fi wọlé o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ tí Aṣíwájú Bọ́lá Ahmed yóò fi wọlé o. Ẹ wo Kánò bó ṣe rí. Ṣe pé mo ti fi Kánò hàn yín? Ẹ rí bí Kánò ṣe rí? Ojú òní tì wá o, àní fojú sunkún ọmọ o, àní faragbà o. Ẹ wo, ọ possible kó jẹ́ pé ojoojúmọ́ ni màá máa ṣe fídíò nítorí ọ̀rọ̀ Aṣíwájú dẹ̀ ni, torí pé ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ti fẹnu bà nǹkan jẹ́ jìnnà, wọ́n ti fẹnu bà nǹkan jẹ́ jìnnà. Ẹni ọba sì wọlé ológbòjò, òun náà ni ó tún mọ́. Bó tiẹ̀ jẹ́ pé àwa ò sínú àwọn tó fẹnu bà wọ́n jẹ́, ṣùgbọ́n àwọn tó fẹnu bà wọ́n jẹ́ náà ara tiwa ni. So báwa tá a jára wọn náà bá wà ń fẹnu yẹn tó wọ́n ṣe padà, Ọlọ́run ò bínú sí. Bó tilẹ̀ jẹ́ gbogbo àná la mọ̀ pé gbogbo èbú tí wọ́n ń bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Àràbù èbú ni. Mo bẹ̀ wá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ ti ń pè mí láti ìjẹta, ah, Ọlọ́run mọ̀ ní jẹ́ kẹ́ ẹ sórí burúkú o. Ọ̀tọ̀ ni tí mo ti ẹ̀rù pé ẹ máa sọ, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín pé gbogbo yín reason along pẹ̀lú mi. Mo dúpẹ́ pé ẹ reason pẹ̀lú mi o. Ìdìbàjẹ́ ò ní wọṣẹ́ yín o, ìdìbàjẹ́ ò ní wọṣẹ́ yín o. Ṣé mo wá mọ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fẹ́ du president ni? Nínú ẹgbẹ́ kan sì ni ó ti fẹ́ du APC. Tá a bá ti ń lu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu, ó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sìn, èèyàn ni wọ́n ń dìbò fún, wọn ò dìbò fún wọn ò fi gbogbo ara dìbò fún pátì mọ́. Tó bá wá jẹ́ pé èèyàn ni wọn ó dìbò fún, a jẹ́ pé ó fẹ́ mọ́ tiẹ̀ nídìí ká máa campaign mọ́ nìyẹn, torí pé àríṣe láríkà àríkà bàbá àrègún. Ṣùgbọ́n ẹ jẹ́ á máa lu APC náà lọ́yìn ọ̀gọ̀ ẹnu, torí ntí bàbá wa fẹ́ fi ṣe àtẹ̀gùn nìyẹn. APC yìí gbà yìí ó mọ̀ gbẹ̀yẹ, APC wá gbà yìí ó mọ̀ gbẹ̀yẹ. Ẹ̀wọ̀ ọdún tá ti ń bà bọ̀ tá ò yá dá, ẹ̀wọ̀ ọdún tá ti ń bà bọ̀ tá ò yọ̀bọ̀n o. APC wá gbà yìí fáàtì ni, APC wá gbà yìí fáàtì ni, APC wá gbà yìí fáàtì ni. Ẹ̀wọ̀ ọdún tá ti ń bà bọ̀ tá ò yá dá, Ẹ̀wọ́dún tà tí ń bàbọ̀ tá ò yọ bẹ́ẹ̀ o. APC wá gbayì yóò mọ̀ gbẹ́yẹ. Ìgbà tí tiyín dé, ẹ̀ ń sọ̀jìká. Ìgbà tí tiyín dé, ẹ̀ ń sọ̀jìká o. Tiwa náà ló dé, ẹ̀ ó fara àwa ló kàn o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló kàn.